Ọdún òwe aráyé. Ẹ bá kí pókú ọdún o àhá. Ẹ bá ń kí Ọlákúnlé Ògúnlẹ́yẹ, ẹ bá ń kí pókú ọdún. K-Blacks, ó kú ọdún o, ó sì kú àṣeyẹ. Ó kú ọdún, ó kú àṣeyẹ. Ọdọọdún ní lásán lógúnlógún, ọdọọdún ní lásán lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdọọdún lámòrí ọwọ́ bí ìrọ̀ lágbá Ọlọ́run bá mi Èdùmàrè. Ọdún òní dé ká má ṣe rọ́mọ òbí lórí àtẹ. Ó mọ bẹ ní ìran ọbẹ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ á sì mọ ọbẹ̀ nà. Lágbára Ọlọ́run Ọba, ó pẹ́ bí mọ́pẹ́ ti pẹ́. Òní ló ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọlákúnlé Ògúnlẹ́yẹ, mọ́ gbọ́ o. Ìyàwó rẹ ló gbé ń wá, ó ní dúpẹ́ lọ́wọ́ rẹ, ó wá ní ìsúre fún ọ, ó tún ní kí ọ̀dẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ó ní gbogbo ìlérí tó ṣe lọ́jọ́ ìgbéyàwó pátápátá ló mú ṣẹ. Ó lọ́kọ téèyàn fi tọrọ kọ ni ọ́. Ó ní bó bá wáyé ẹlẹ́ẹ̀kejì wọ lòun á mú. Ọlọ́run á jẹ́ lura yín gbogbogbò. Èso wá níyà yín o, ọmọ yóò ní dọ̀mọ́ lọ́mọ. Ọlákúnlé Ògúnlẹ́yẹ, ìwọ ló lò ní o. Mo ní o mọ́ da gọ̀jọ̀gọ̀jọ̀ nínú ọlá ńlá. Mo ní o mọ́ da gọ̀jọ̀gọ̀jọ̀ lágbára Ọlọ́run Ọba. Ó pẹ́ láyé bí pọ́pẹ́ ti pẹ́. Ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ó wà ní fàìsàn ló gbà. Iṣẹ́ rẹ̀ wà ní jíṣẹ́ oníṣẹ́. Bó o bá ti ń lù ní ọmọ ọdún fún ọ. Ó pẹ́ láyé. Ojú rẹ̀ ò ní ríbi. Ò ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Ìyàwó rẹ̀ ó ní kí ọ̀dẹ́lé bàbá tó bí ọlọ́mọ. Bàbá Ọlásùbòmí, bàbá Ọlátọ̀mí wá rí sólè bàbá tó bí ọlọ́mọ. Èèyàn ní wà láyé kó mọ̀mọ́ nílé bàbá. Ṣé bí wọn lọmọ wọn ní ìlú Ọ̀wọ̀? Mo ní ó máa gbọ́ o. Ọlákúnlé ọmọ Ògúnlẹ́yẹ.
SSR Production.
Ìwọ lọmọ wọn láti ìlú Ọ̀wọ̀. Ìwọ lọmọ Ọ̀wọ̀ amúlétọjà, ọmọ Ọ̀wọ̀ amúlétọjà mọ́yàn kọ, ọmọ afẹ́yìntọjà mọ́yàn kàrà, àtẹkù àtàkàrà. Mo ní ṣe bẹ́ẹ̀ lẹ́ni nílé bàbá tó bí ọlọ́mọ. Kí ni bàbá yín mú ṣe níwájú èmi? Ọlákúnlé Ògúnlẹ́yẹ o, ìwọ lọmọ ọlọ́wọ́ àdùnrí ẹni. Ọmọ amẹ́jà ńlá dùnrí ẹni wọ́n mú ké sí. Èèyàn kì í dúró kì í nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ amẹ́ríwọ̀wọ̀ padà lẹ́sẹ̀ Ọ̀wọ̀. Àwọn lọmọ ajílẹ̀rù gànjọ́ o. Ọlákúnlé Ògúnlẹ́yẹ, kórí ẹ mọ́ ṣe wúlàwùdù rárá. Ìwọ náà lọmọ wọn nílùú Ọ̀wọ̀. Èèyàn tó bá láti ìlú Ọ̀wọ̀, ẹni Ọ̀wọ̀ ni ọ́. Lágbára Ọlọ́run Ọba, ò ní dẹnilẹ̀. Ọmọ adarí ìṣòògùn ọmọ òkè sí. Ọmọ ògbọ́hùn sọ̀hún tó mọ tára lè ṣe. Ọmọ ògbọ́hùn sọ̀hún tó lè sọ gbogbo tó ń ṣẹlẹ̀ nílé pátápátá. Ẹbí wọn náà lọmọ amẹ́jà ńlá dúrí ẹni. Ó ti ṣọdún tèyí, kò ní já ṣe mọ́. Ọmọ ọlọ́dún gògó, mo kí ọ. Tí bàbá làbí ìyáláyà ẹnìkan kò gbọdọ̀ dé fìlà tàbí kó tiẹ̀ wé gèlè. Ó yá, mo ní Ọlákúnlé mọ́ gbọ́. Gbogbo àwọn àgbààgbà tí ń bẹ nílùú Ọ̀wọ̀, wọ́n dúró wọ́wọ̀wọ́. Wọn ní wọ́n wá sọ Ọ̀wọ̀ dání, wọ́n tún wá wá sọ Ọ̀wọ̀. Wọ́n mọ́wọ̀ dání, wọ́n gbé Ọ̀wọ̀ dání láti wá tún ìlú bàbá yín ṣe mọ́ tónítóní tónítóní tóní. Èèyàn ní wá láti ìlú Ọ̀wọ̀ kó mọ̀mọ́ rí tiẹ̀ ṣe. Ìwọ lọmọ ọlọ́jà mẹ́ta tó ń ná lójúmọ́.
SSR Production.
Ọmọ Ọ̀wọ̀ mọ̀dé.